Good evening, everyone. On a good day, you know me that it takes a while before I jump into things that is trending. But I think for the last 2-3 days, I've been seeing videos. I've been seeing videos, I've been seeing videos, I've been seeing videos. And I'm just laughing. And now mo wá pàdé kan lénìí, and òun ló fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀. If everybody remember the last video tí mo ṣe lórí ọ̀rọ̀ justice for Mohbad, mo ní ẹ jẹ́ ká ró Mohbad. Yeah, ríró kò ń ṣe not only in the Yoruba way alone. As a CNS, there are some things they can do tó jẹ́ wípé ó máa jà, Mohbad máa jà. Ọmọ kérúbù ni mí, inú ìlànà náà bí mi sí. I won't say I'm not disappointed in Baba Mohbad. I'm not disappointed in him. I'm just worried about him. And the reason why I'm worried about Baba Mohbad is because wọ́n ti ń derail. Wọ́n ti ń derail. What I'm seeing now, I'm not seeing any justice for Mohbad. I'm not seeing the impact of the justice. I'm not seeing anybody looking for justice. I'm not seeing anybody talking about that justice anymore. Mo gbọ́ interview Baba Mohbad bíi mẹ́ta. Wọ́n ní láti ṣe DNA. Ọmọ kẹtàn, àwọn ò kẹtàn. Daddy Mohbad, ṣẹ́yìn lẹ bá Wùnmí sùn ni? Baba Mohbad, ṣẹ́yìn lẹ bá Wùnmí sùn? Now, in every family, ọkọ àti ìyàwó náà máa jọ lájọṣepọ̀. Possibility wà kọ́mọ mú some things from the mother side and some things from the father side. So tí Liam bá kẹtàn, that does not mean ọmọ àlè ni. I get it right. Have you checked from the mother side? Ṣé wọ́n ń kẹtàn bí àbí wọn kì í kẹtàn? After that, I saw some videos of Liam. You can see the way I'm talking. For that, Daddy Mohbad, you need to calm down. You need to calm down. Look now, out of the team that is supporting you, two people, they are in prison or cell or whatever for defamation of character. Don't put yourself in any problem. Because one of your interviews, sir, you were talking directly and indirectly that is Elegushi. I saw an interview where you said Falani want to kill you and Wunmi. And I saw another written note that you said then you are not accused. You see, don't implicate yourself in all this problem. I saw a video of you. Tẹ́ lọ sórí ilẹ̀ kan, tẹ́ lọ ń gbàdúrà, tẹ́ wọṣọ àdúrà, tẹ́ lọ ń gbàdúrà. Daddy Mohbad, ebi kérúbù nìyí. Ẹ̀rí wa bí ti gbáàní, ọba ẹ̀rí wa kò yí padà. Gbogbo ìtẹ́ ẹ̀ ṣe yẹn, ẹ mọ nǹkan tó yẹ kẹ́ ṣe. Tẹ́ bá fẹ́ràn Mohbad iṣẹ́. Àdúrà tẹ́ lọ ń gbà ní ìta gbangba, tẹ́ lọ ń gbé Báíbù, tẹ́yìn àtàwọn èèyàn kan pariwo tẹ́ ṣe. Ìran kérúbù ò ń ṣe bẹ́ẹ̀. Ẹ mọ, mi ò mọ ìtẹ́ belong sí nínú CNS. But if you belong to CNS and you believe in CNS, ẹ rìn bó ṣe yẹ kẹ́ rìn, ẹ tọ́ bó ṣe yẹ kẹ́ tọ́. Tó bá dá agbọ́ Jésù nìyí, ẹ gbabẹ̀ lọ. Tó bá jẹ́ ọ̀nà wà mímọ́ nìyí, ẹ lọ bẹ̀. Ẹ lè dọ́nà wà mímọ́ kán má dá yín lóhùn. Ẹ lè dágbọ́ Jésù kán má dá yín lóhùn. A gbọ́ pé ìtànà àti gbogbo àwọn yòókù yẹn, àwọn oní díẹ̀díẹ̀ ni wọ́n. Wá sí láwọn gbòógì tó jẹ́ pé wọ́n á dá yín lóhùn. Ẹ lọ pẹ̀rí ibi tẹ́rì tí ń dáhùn. All these things you're doing, Mr. Aloba, is not the solution. That is not what will bring whatever you're looking, the justice you're looking for. Bí mo ṣe ń rí, I'm not seeing you looking for justice.
Ìgbà tí Liam ṣe birthday, gbogbo wa, gbogbo àwọn èèyàn náà pariwo àwọn justice for ó ṣe birthday. Ìgbà tán lọ ṣe Thanksgiving church, wọ́n ní wọ́n ṣe máa ṣe Thanksgiving church. Ẹ̀yin náà ṣe Thanksgiving, daddy Mohbad.
So new improvement. Are you alive?
Yes, just put it down. Thank you, God bless you.
Hi, everybody.
Ọmọ yín kú, ẹ dé tí lu, ẹ wọ earring, ẹ wọ shirt ọmọ yín, ẹ wọ ṣòkòtò ọmọ yín. Kí lẹ fi bẹ́sẹ̀ àwọn tó ń ṣe birthday fọmọ? Tí Wùnmí bá kú, ẹjọ́ ṣáà ní ṣe 1 year birthday fún Liam. Bàbá Mohbad, ẹ ti gbà pé nípa justice, ẹ ti kọjá justice, ẹ ti bọ́ sínú nǹkan mi. Let me tell you something, listen very well to me. There is no case, is one out of 100 case you take to Oriyomi, Oriyomi will not sort it out. Oriyomi will sit on a case. Oriyomi will tell you he's going to go to the bottom of that case, and Oriyomi will reach the bottom of the case. Let me tell you, there's no case you take to Berekete. Berekete will sort it out. Even the woman that First Bank dupe 80 something million or 60 something million naira, Berekete collects that money for that woman to the last kobo. Baba Mohbad, Oriyomi yọ̀ǹda yín ni. Baba Mohbad, you know where the problem started? When you start making deal with people and you take 30, I take 40. Ọmọ tó ṣe ẹ̀kú tí ò tí ì póṣù 6. Ẹ ti ń bargain pẹ̀lú àwọn èèyàn kan. Kí lẹ̀ ń bargain lé lórí? When everybody was saying don't bury Mohbad, daddy, you asked them to come and bury him. Second day lẹ́tí jáde, lẹ́tí ní ẹ wo ilé tó kọ́ fún mi o, ẹ wo ibi tí mò ń gbé, ẹ wo mọ́tò tó rà fún mi, Wùnmí ló gba gbogbo property. Ẹ jọ ṣe fẹ́ lo BMW ni? Ẹ ń ṣe kápẹ́ńtà, wọ́n ra gbégi lódò fún yín. Ṣé BM ní kán rà fún yín? Ṣé òun lẹ máa lọ fi kó pákó? Baba Mohbad, you're just messing everything up. Inú ilé èèyàn lèèyàn ti ń jèkúté onídòdó. Ṣé kò ságbà mọ́ inú ilé ni? Ṣágbà ti tán lórílẹ̀‐èdè inú ilé ni? Where are the elders in your family? Can't you guys sit around the table as a father and the head of the family? Baba Mohbad, you guys can sit around the table and talk about this issue. Look at this disgrace you're bringing into your family as the head of that family. Wo ẹ̀sín, you've granted how many interview? Daddy Mohbad. Now, 2 weeks ago was when you asked them to lock Adura up. You lost your son and you asked police to lock another one up. Baba Mohbad, ọmọ wo ló fẹ́ bí lénìí tó máa tó Àdúrà àti Mohbad lọ́jọ́ orí? There's no child you can give birth that will be at the same age of Adura. But you decided, you went to the police station and tell them to detain your own son. Why? What is the cause of all these things? Properties, money. Bíbélì ní owó ni kẹ̀kẹ́ ìyìn rere. Òun dẹ̀ ní ìpilẹ̀ṣẹ̀ ikú. Money is the root of all evil in this life. Baba Mohbad, come out and tell me that you are not fighting for property or money. I challenge you, sir. I'm not here to drag you. I'm here to give you some points, sir. What are you insinuating? What are you talking about? You said Naira Marley did not kill your son. Naira Marley just showed him that he's older than him. Now, Naira Marley and Sam Larry are best friends. Now, they are twins. They take pictures together. They go everywhere together. And you're saying Sam Larry is the one that Elegushi sent to go and terrorize your son. My enemy of my enemy, enemy of my friend is my enemy. Baba Mohbad, And let me just ask this question. Let's say tomorrow they conduct this DNA and Liam become your grandson. Baba Mohbad, where are you going to put your face? We're in computer age. At the age of 10, 12, these children knows how to use YouTube. I remember my daughter, she's only 13. 2 weeks ago, 3 weeks ago, she was typing name, Dupe Olatubosun, his a brother my pictures. He was typing his brother's name. He was typing his whole name. And he's bringing things about us out. Baba Mohbad, as a member of CNS, níbo ló ń lọ lẹ́yìn ayé? Ọ̀rẹ́ tó bá mọ bẹ́ẹ̀ kó wí fún mi, toráyé ń lọ àti fẹ́kúfẹ̀ẹ́ ayé. Ọjọ́ orí ọmọ ènìyàn ń lọ síbẹ̀síbẹ̀. Ìlú kan wà tó jáyé lọ, ò mú mi débẹ̀ yé Ọlọ́run mi. You were shaking your leg, you were bouncing on the chair, you were shaking. Why do you keep saying Liam is a bastard? Because you know the moment everything that Imole puts Liam's name on. So you want to prove Liam is a bastard. So everything, gbogbo ilẹ̀, ilé, everything, properties that have Liam's name on will be strike out. Okay, it doesn't work that way. I've said it the last time. It does not work that way. The moment Mohbad has accepted Liam while he was alive, signed the birth cert, no family can say Liam is a bastard. And I repeat this again. The moment you have gone to Wunmi's family and they ask you, "Ẹbẹ̀bẹ̀fẹ́ abẹ́bẹ̀fẹ̀fẹ́, ẹni ẹbẹ̀bẹ̀fẹ́, ẹ dọ̀bálẹ̀," that is a customary marriage, a traditional marriage. That is the right thing for them to do, and they've done it. So Wunmi, it's Mohbad's wife. So all that you said, má pè lórúkọ Alọ́ba mọ́. Daddy, that day that you went there, you should have said to them, ah, Bebe Fe, we don't want to marry her. The moment you went to go and pay a dowry is a customary marriage. If Wunmi goes today, before Mohbad passed away, if Wunmi has gone to the local government, they will give them a marriage certificate, a customary marriage. If you don't know, you know, sir. Everything you bring out, every point, when I look at those points, yes, if you are with a man and the man have signed the birth cert, then that man is the father. Unless that man himself contests. So this man has accepted Liam and he has given Liam all these properties. Liam name was on the land. Because, you see, let me bring everybody back. Ẹ jẹ́ mú yín padà wá. For my non-Yoruba speaking, please pardon me because mo láti máa fi Yorùbá sí láàrin. I have to put that little Yoruba. You know, at the beginning of all this problem, I love Very Dark Man like no tomorrow, but Very Dark Man is part of this problem. Is the one that started this DNA issue. You see, someone that wants to steal something and they now show him or her, when you get there, there's something. That is what happened to Baba Mohbad. Very Dark Man, ló sọ, Baba Mohbad, you now take it upon yourself. What Mohbad left for you guys, you can't finish it in the next 20 years. In the next 50 years, you can't finish it. You are all millionaires. If not billionaires in your family. Iya Mohbad, Baba Mohbad, Adura, Wunmi, Liam, every one of you, you are billionaires. Some of you may be millionaires if you manage it well. All this fighting and fighting, Baba Mohbad will not make you get anything. Because most of the things will be given to Wunmi and Liam. But the fight you are fighting, when they are ready to set everything out, there's nothing you can do, sir. I'm not sorry to tell you, and I'm telling you, there's nothing you can do. The moment Adura has make Liam his next of kings, or his, I don't know, what can I call it? Tó ti fi ṣe wípé all my things go to my son. You can't change it. If you take it to court, you will not win. Èpè kọ́. The same way everybody is telling you that they may not accept, they may not give you DNA because you are not the biological father, you are the grandfather. When you said àlè ló pa ọmọ mi, Baba Mohbad, pẹ̀lú bí mo ṣe rí yín tẹ̀ ń gbọ́n ẹsẹ̀, your body is shaking, your leg is shaking. Àwọn èèyàn tó bá ń gbọ́n ẹsẹ̀ bíi tiyín, wọn ní sùúrù. Ẹ̀yin Baba Mohbad, ẹ̀yin máa mọ̀ wípé Wùnmí ní àlè, ẹ dẹ̀ máa dákẹ́. Ẹ wá kọ orin kan lórí show kan, ẹni ẹ béèrè ibi ọmọ ṣó pọ̀ jù. Daddy Mohbad, ibi ọmọ does not belong to you, it belongs to Mohbad. It's for Mohbad to decide if he wants to give it to you as his father or not. But when Mohbad said they should not give you the placenta, there's nothing Wunmi can do about it. It's you people that said we should listen to our husband. What our husband does not want, we should not do it. What Mohbad wants is, do not give that placenta to my dad. At the end of the day, someone came out and said, we buried the placenta with Mohbad. It's Mohbad's child. You are not entitled to the placenta. You are not entitled to the placenta. Mr. Joseph, you are not entitled to the placenta unless your son give the placenta to you as his dad. The placenta is meant to go to Mohbad. And that is what happened. So if you have any query pertaining to the placenta, because I heard you singing on a show, wọ́n ní mo béèrè bí ọmọ, wọ́n ní kinní kan. Daddy, you see, I'm still calling you daddy because I just want to respect you throughout this show. The placenta does not belong to you. Now, Liam have K leg or bow leg, and you don't have because you are not Liam's father. Daddy, I'm a fair person. My husband is a dark person. I have four children. Three of my children is fair, or two. Is only one Baba Dudu I have in my house. So what are we going to do? Will my father-in-law come and say the fair one is not their children in that family? I'm a fair one. So have you checked Wunmi's family? Bóyá kẹtàn lé wọn, or wọ́n ní bow leg, or wọ́n ní K leg. Because it takes two people láti bímọ, and it takes children. We take some from me, some from the father, some from, some children go far back. They will resemble their grandpas or their grandma. But that does not mean they are bastard. I'm really worried about things you said, Mr. Aloba. I'm really, really worried about your hunger lately. I'm really, really worried about the way you present yourself when you're doing interviews, sir. Ẹ̀yin Yorùbá ní ẹ̀yin lohùn. Mr. Aloba, tó bá ti jábọ́ kò ṣe kó mọ́. Tó bá ti jábọ́, when you are angry, I can see you in your white garment. You are shaking your leg. You are shaking your body. You are really, really pouring it. And I'm really sorry for you, sir.
Because all these things you're doing, let's say at the end of the day, the DNA come out that Imole is the father of Liam. Where will you put your face? Do you think Wunmi will give you that authorization to touch her daughter? Do you think Wunmi will get closer to you? Do you think Wunmi will allow Liam to come and spend weekend with you? What relationship are you going to have with that child? I'm going to speak a bit of Yoruba. Mr. Loba, ṣẹ́rí gbogbo òdì yín tẹ́ wá fẹ̀ síta yìí. All this yam pepper scatter scatter that you brought out. People are digging hand into your family. Some are using your family to make money on Facebook, using your family to make money on TikTok. And you believe they are helping you. They use squid cover to cover their own family. Do you want to tell me their family is good? They are better off your own family. Every family have their own issue. Sorry, everyone. Every family have their own issue. There's no family in this life that don't have their own issue. Gbogbo ẹbí ló ní nǹkan kan tí wọ́n ń bá pò. Why not sit down in your family and sort your things out? Look the way they are dragging your grandson. Even if it's not your grandson, look the way they are dragging that innocent boy. Taking his picture, cursing on him, calling him bastard, calling him different things. Elegushi ló ní, kíní kan ló ní. Baba Mohbad, before you push yourself and the people that are following you, push you into problem. Because Elegushi has every right to summon you to court. Because you grant an interview 2 days or 3 days ago, and you said it. You said it with your own mouth. Abánidá ò ní bá ní débẹ̀ o. Kí ni máa ń járò, kí ni máa ń fa ajá? Ibo náà wà? Onífà àbí awọ́fà àbí kí ló ń jẹ́? Ibo náà wà? Àwọn náà láwọn ò ní lọ jẹ wá kirikiri. Ibo ni wọ́n wà? Bàbá Mohbad, ẹni tó bá ju ni lọ lè ju ni lù. Ẹ jẹ́ n sọ fún yín, gbogbo àwọn tó wà ní diaspora. Some of them have not been to the airport for the past 2 years. 1 year, they've not left London, they've not left America, they've not left, they are shouting, they are doing to, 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 to. They will push you. Abánidá ò ní bá ní débẹ̀. They will push you, and when you are drowning in the lake, and crocodile is coming this way, snake is coming this way, and tiger is waiting for you, or lion at the coming out of the water, they will run away. They will run away. Baba Mohbad, ah, Ọlọ́run ní jẹ́ kẹ́ ṣẹ̀sín. Ọmọ wo lẹ fẹ́ bí tó fẹ́ ju àdúrà lọ? You opened your mouth and tell them to lock him up. Mohbad is gone o. Ṣáwọn kéékèèké mi mọ̀ bóyá ẹ láwọn kéékèèké mi. You ask them to lock him up because he's trying to tell you, "Daddy, this is what you're doing is not good." You ask them to lock him up. Ẹ jọ̀ọ́, eré kí lẹ fẹ́ gbà ń bẹ̀ tán bá ti ọmọ yẹn mọ́lé? Ẹ lọ́dọ̀ ọkọ, ẹ lọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá. Ọlọ́run má jẹ́ kẹ́ ṣẹ̀sín. Ẹ ṣẹ̀sín kúrò ń bẹ̀ ni. Ojú tì yín kúrò ń bẹ̀ ni. Ẹ dẹ̀ gbọ́ náà. Gbogbo bí ilé ẹjọ́ ṣe ń sọ, ẹ gbà. Ọlọ́pàá ń sọ, ẹ gbọ́. Àwọn bloggers ń tì yín. Wọ́n fi yín pawó, wọ́n fọmọ yín pawó, wọ́n fìdílé yín pawó. Ẹ̀yin náà dé, ẹ farúgbó ara dá etí lu. Wùnmí ṣe birthday fọmọ, gbogbo yín lẹ̀ ń sọ̀rọ̀. Ó ṣe Thanksgiving church, ẹ̀ ń sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ̀yin gbàjọ́ ní ọjọ́ Sunday. Ẹ̀ ń tọ́mọ ẹkú tí ò pọ́dún kan. Ẹ̀yin náà gbàjọ́ lọ́jọ́ Sunday, lẹ bẹ̀rẹ̀ sí rajó yìí. Lẹ bẹ̀rẹ̀ sí rajó yìí. Ẹ mọyé cassette tẹ́tí release ni.
Ẹ mọye interview tẹ́ ti grant bàbá Mohbad. Ẹ lọ jókòó kẹ́ sùn oorun mẹ́ta tí ẹ̀dá ń sùn. Gbogbo àwọn tí wọ́n ń tì yín yìí, ṣọ́ba yín dé kóòtù. Gbogbo àwọn tó ń tì yín yìí, wọ́n wà lu òyìnbó. Kí ni máa ń járò, kí ni máa ń fàájá àwọn dà? Bàbá Mohbad, bí ìfẹ́ dárúkọ èèyàn kan wà tó jẹ́ pé lórí Facebook, tẹ́ bá bú family ẹ̀ báyìí, ó máa lọ máa sunkún kọ́nà ni. Ṣùgbọ́n ó mú family tí yín, ó ń bá yín tẹ́ pìṣìpìṣì. Ó mú family yín, she's pressing your family, she's toying with your family's life. Àwọn iná release the address ibi tí ìyá àmọ́lẹ̀ ń gbé. Àwọn iná náà ń ṣe bíi kókú kókú. Ah, bàbá Mohbad, ẹ take it easy o, torí nǹkan tó ń tọ́ lọ́dún eégún. Èyí mo wá rí yín léni, ẹ wá wọṣọ àdúrà, ẹ lọ bọ́ sórí ilẹ̀ tí Mohbad rà, ẹ bẹ̀rẹ̀ sí gbàdúrà bẹ́ẹ̀. Ṣé ẹ fẹ́ fìpìlẹ̀ ṣọ́ọ̀ṣì lélẹ̀ ni? Ṣé ẹ fẹ́ fìpìlẹ̀ ṣọ́ọ̀ṣì lélẹ̀ ni? Àbí kí lẹ fẹ́ ṣe? Ẹ wò mí dáadáa, tó bá jẹ́ ọmọ kérúbù ní yín ní tòótọ́, tí ó bá jẹ́ pé inú ìlànà yẹn náà bí yín síná forí yín ọ̀sán abẹ́ gbọ́ bẹ̀ tẹ̀dẹ̀ mọ́ ìlànà ẹ nídìí àti wá pa gbogbo ariwo tẹ́ ẹ̀ pa lórí social media yìí. Ẹ̀rí wá bí tàtijọ́, ẹ̀rí wá bí tìgbàanì, ọba ẹ̀rí wá kò yí padà, ẹ̀rí wá bí tàtijọ́. Ó ní ká má ṣe jẹ́ kí igbe wá dàbí igbe ajá. Báwo náà ṣe kọ́ wa ká gbàdúrà? Ó ní ká bọ́ sí kọ̀rọ̀ yàrá wa. Ṣé kọ̀rọ̀ yàrá tí yín lẹ́wà yẹn? Ẹ wá lọ bọ́ sórí fíìdì, ẹ káwọn ọ̀rẹ́ pé àwọn ọ̀rẹ́ pé àwọn ọmọ tẹ́mi ò tí ì dá lẹ́nu, àwọn tó jẹ́ pé tó bá fàáyà kò dúró déédéé, àwọn ọ̀ṣínwín, àwọn tó jẹ́ pé wọn ò ní ẹ̀mí kankan, tátíjì bá bẹ́ wọn máa gbé wọn máa jọ̀dí wọn mọ́lẹ̀ ni. Ẹ bá mọ̀yán nu kérúbù, ẹ pè wọ́n. Àwọn àgbà sì wà nu kérúbù, ohùn dẹ̀ wà. Wọ́n á pe Mohbad, á dìde, ẹni tó pa á lọ pa, tí ò bá dẹ̀ ṣèyàn ló pa ẹ̀ mọ̀ lẹ́yìn ọjọ́ 7. Kí lẹ wá ń bá ká? Kí lẹ bá ká tẹ sàmúrè mọ́dì tẹ kí ló ṣe yín? Ẹ lọ jókòó. You know better. You know better. And you know the genesis of this problem. So all these things you're doing, you are just playing you may go, may go. That is what you're doing. All these things. Ẹ gbọ́ nǹkan tẹ́ sọ ni. Ọmọ kẹtàn kò jọ ẹ̀yin ò dẹ̀ ń kẹtàn family yín. Ṣé family Alọ́ba nìkan ló dá bí ọmọ? Ọmọ yìí máa dàgbà o. Bàbá Mohbad, ọmọ yìí máa dàgbà, ó máa lọ sórí íńtánẹ́ẹ̀tì o. Ẹ mọye interview tẹ́ ti grant ni. Mélòó ni Wùmí ti grant? Mélòó lọmọ yẹn ti grant? Àgbàlagbà ò kí ń ṣe láńgbáláńgbá. Táwọn àgbà bá sì kún family yín tán jù yín lọ, kán pè yín kẹ́ jókòó. Bàbá Mohbad, ẹ lọ jókòó. Ẹ lọ drink water, kẹ́ drop a cup. This is getting out of hand. It's getting out of hand. Look at the statement that is coming out from your mouth. Odidi baálé ilé àgbàlagbà, ọmọ kẹtàn wọn kẹtàn family yín. Ṣé family yín nìkan ni? Ṣé Wùnmí ò lómi ara àtẹ̀jẹ́ ara tó dàpọ̀ mọ́ tọmọ yín ni? I'm not supporting anybody. I'm just calling you and your bloggers to be careful of what you guys are saying. Be careful, Daddy. The last interview tẹ́ ṣe yẹn, àlè ló pa á, ó ṣílẹ̀kùn fálè ẹ̀, ó dárúkọ Elégùṣì. If Elégùṣì sue you, ẹni tí ò mọ̀ yín rí ó máa bá yín sunkún. Tí Elégùṣì bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín. Tí Elégùṣì bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín, Bàbá Mohbad, ẹni tí ò mọ̀ yín rí á bá yín sunkún. Ah, but you hold on to the Bible. Bíbélì ní wádìí ohun gbogbo dájú kó di tó ń ṣe òótọ́ mú. Òótọ́ wo lẹ dì mú nínú ọ̀rọ̀ yìí? Tàbí ṣùgbọ́n ni. Tẹ́ bá mọ̀yàn, ẹ mọ̀ ẹ mọ̀yàn jẹ́légùṣì lọ. Ọba tó gbáfẹ́ ni. Ọmọ gbòòrò ni. Ọmọ mọ́nímọ́ní ni. Ọmọ mọ̀yànmọ̀yàn ni. Politician ni. Ẹ mọ ibi tó ti ń bá rìn àjò ẹ̀bọ ni. Wọ́n bí sínú ọlá, ó tún dàgbà nú ọlá ni.
Lẹ́yìn Ọlọ́run gbógo fún yín tó yẹ kẹ́ máa kọ ó gbógo fọ́lẹ̀ mi. Ọlọ́run dẹ̀ wá bá yín ṣe nìyẹn. Ẹ̀yin fúnra yín, ẹ wọ àwọn nǹkan tẹ́ ti ṣe láàrin ọdún kan tọmọ yín kú. Ẹ̀yin ilẹ̀ dé tìlú tẹ̀ wọ earring, ẹ̀yin ilẹ̀ wọṣọ ọmọ yín, ẹ̀yin ilẹ̀ wọ bàtà yahoo gbàgbà, ẹ̀yin náà lẹ lọ ṣe 50-7, lẹ ṣe 30-70, lẹ lọ ṣe bargain lórí àwọn nǹkan ọmọ yín pé nǹkan tó bá fún yín ẹ pín. Irun ẹ̀dá wo nílẹ̀ Yorùbá ló ń jogún ọmọ bàbá Mohbad? Nílẹ̀ Yorùbá, irun ẹ̀dá wo ló gbàdúrà kóun jogún ọmọ? Èrè ọmọ ní gbogbo èèyàn fẹ́ jẹ. Ẹ̀yin dẹ̀ fẹ́ jogún ọmọ, ẹ wá ń jà lórí ogún ọmọ yín. You're not fighting for justice, you are fighting for the goodies. Why? The first day, second day tẹ́tí sí ọmọ lẹ́tí ní ẹ ilẹ̀ kan wà, orúkọ Liam náà fi sí. Wọ́n ṣe máa forúkọ Liam sí? Ẹjọ́ sórúkọ yín náà máa fi sí ni. Me, this is just my own way of seeing things o. Mr. Aloba needs to calm down. Kọ́ mu omi, kọ́ dẹ̀ ju kọ́ọ̀pù sílẹ̀, kọ́ fúnra wọn sinmi. And I keep saying it. Ẹjọ́ tẹ́ bá ní ẹ fẹ́ pe spirit Mohbad kó dìde kó lọ pẹ́ ń tó pa, tó bá gbé donation yẹn wá, màá bá yín dá. But 50 million, 50,000, 10 that you are just wasting money and you are taking people for granted. Olè, ẹ ń fòkú ọmọ yín pawó, ẹ fi ń ṣe GoFundMe. My people, please have a beautiful day. I love you guys. I will see you tomorrow by the grace of God. Mwah. Bye.